Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ jẹ́ tẹnubọ́ sùmùnù ètò yẹn báyìí. Ẹ káalẹ́, ìyá wa.
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ bá ń gbẹnu sókè, abẹ́ gbẹnu sí máìkì yẹn, kẹ́ ẹ sọ̀rọ̀ sókè dáadáa kí gbogbo ayé. Ẹ̀yẹn kàn máa ẹ̀yẹn kàn relax, ẹ relax, ẹ wo ẹ bẹ́ẹ̀ ṣe wà náà ni ẹ wá máa sọ̀rọ̀ sókè dáadáa. Orúkọ yín mà?
Orúkọ mi ni Ganiyat Mohammed.
Ganiyat Mohammed.
Bẹ́ẹ̀ni.
Ṣé lóòótọ́ ni pé ọkọ yín tẹ́ ẹ bí ọmọ fún ó ń bọ́mọ yín hùwà kò tọ́?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ yín lóyún?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n sì ṣẹ́ oyún ọ̀hún?
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́ẹ̀mélòó?
Lẹ́ẹ̀mẹ́ta sà.
Ẹ̀ẹ̀mẹ́ta?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ọmọ tẹ́ ẹ gbé wá fún wọn àbọ̀mọ tẹ́ ẹ bí fún wọn gangan gan?
Ọmọ tiwọn tí mo bí fún wọn gangan ni sà.
Ah! Ọmọ wọn gangan?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n fún un lóyún?
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́ẹ̀kínní wọ́n ṣẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́ẹ̀kejì wọ́n ṣẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́ẹ̀kẹta wọ́n ṣẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ọkọ yín sì ni wọ́n?
Ah, bàbá ọmọ mi ni wọ́n jẹ́, torí wípé tó bá jẹ́ ọkọ ni kò ní wúrú ìwà báwọn. Ọmọ òun náà kì í ṣe wípé ọ̀dọ̀ wọn náà ni mo ti wò dàgbà.
Mi ò gbàgbọ́, kò lè jó òótọ́, kò gbọ́dọ̀ jó òótọ́. Màmá, ẹ sọ pé rọ́ ni.
Mi ò parọ́, aláàjì sà.
Ṣé wọ́n ṣẹ̀yìn ni?
Wọn ò ṣẹ̀ mí o.
Kí ló tẹ fẹ́ rán wọn lẹ́wọ̀n?
Ah, kì í ṣe wípé bóyá mo rò nínú mi ni mo fi fẹ́ rán wọn lẹ́wọ̀n sà.
Íńtẹ̀sí sọ yìí, ẹ ní ẹ̀rí tó dájú, òdodo ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, ẹja gbọ́ bó ló lè ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ṣé ẹ̀jọ́ gbénu lé ni?
A jọ ń gbénu ilé látìgbà tí mo dé ìyá, jọ ń gbénu ilé.
Bó wá ni wọ́n ṣe lè fún ọmọ lóyún mọ́ yín la lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, tí wọ́n sì ń ṣe lákọ̀ọ́kọ́ wọ́n fún lóyún, lẹ́ẹ̀kejì wọ́n ṣẹ, wọ́n fún lóyún, lẹ́ẹ̀kẹta wọ́n ṣẹ, ẹ sì ní òdodo ni? Bó ló lè ṣẹlẹ̀?
Bó ṣe ṣẹlẹ̀ ní sà, ọmọ yẹn wà lọ́mọ ọjọ́ 12 ni wọ́n ti mú mi kúrò nílùú Ìbàdàn, tí wọ́n sì ti mú mi lọ sí Jẹ́bà. Mi ì níyàá, mi ì ní bàbá kankan mọ́. Èmi nìkan náà ni mo sì ń rìn kí àtàwọn àbúrò lẹ́yìn mi kéékèèké ni mo fi wọ́n sílẹ̀ tí wọ́n fi mú mi lọ sí Jẹ́bà. Nígbà tí wọ́n mú mi dé Jẹ́bà, wọ́n lọ fi mí síbi iṣẹ́ ọmọ ọ̀dọ̀. Mo lọ sí iṣẹ́ ọmọ ọ̀dọ̀, mo ṣiṣẹ́ ọ̀sẹ̀ 2 ni mo fi fún wọn lówó tí wọ́n fi padà wá sí Ìbàdàn padà tí wọ́n fi mí sílẹ̀ ńbẹ̀. Ẹni tí wọ́n lọ fi mí tì ní Jẹ́bà wípé kí n mọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ rẹ̀, onítọ̀hún mò ń ṣiṣẹ́ pẹ̀lú ọmọ tí mo gbé kúrò nínú ilé, mò ń ṣiṣẹ́. Ọmọ yẹn kò sí tí ó jẹ́ tí mo bá ṣiṣẹ́, tí mo bá béèrè owó, yóò lóun bá mi fowó dájọ́ ni sà. Bí mo ṣe wá kúrò níbẹ̀ nu tí mo wá ṣẹ́ lọ síbòmíì, mo wá ṣiṣẹ́ díẹ̀, mo wá bá wọn nìbàdàn padà wípé tó dádì lágbájá o, mo ti padà dé torí wípé ẹni tẹ́ ẹ ní kí n lọ ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ wípé ìṣe ni kò fún mi ní owó, ibòmíì ni mo ti lọ ṣiṣẹ́ tí mo fi rí owó. Bí wọ́n ṣe wá sọ fún mi nu wípé nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, wọ́n ní kí n máa lọ, pàlejò fẹ́ wá àwọn wá sílé, wípé kí n máa lọ, kí n gbé ọmọ kalẹ̀. Mo ní mi lè gbọ́ ọmọ kalẹ̀, ọmọ tí mo jìṣẹ́ jìyà lórí rẹ̀ títí tí tọ́mọ fi pé ọdún 3 lọ́wọ́ mi, mi ní gbé kalẹ̀. Èmi nìkan ni mò ń dá tọ́, ni mò ń dá yí. Màá lọ sóko bíríkìlà, màá lọ ru búlọ́ọ̀kù, màá ru símẹ́ǹtì látọmọ ọjọ́ 12 kó tó di wípé ó mú mi kúrò nílé wípé mi ní gbọ́ ọmọ mi kalẹ̀. Mi ni mo mọ bí mo ṣe bí nǹkan mi, mi ní gbé kalẹ̀, mi ìságbọ́mọ yẹn kalẹ̀ fún wọn. Mo lagídí. Bí mo ṣe wá gba ọ̀dọ̀ àbúrò mọ́ èmi lọ́nu ní àsọlọ̀, mo wá lọ ṣàfàbúrò mọ́ èmi wípé tọ̀, bàbá ọmọ mi ló mú mi jáde tẹ́lẹ̀ ńgbà tẹ́ ẹ̀ fi rí mi, àmọ́ tí wọ́n bá wá béèrè mi, èmi tó ń padà jáde lọ báyìí. Tí wọ́n bá wá béèrè mi, ẹ̀yin náà béèrè mi wípé tó bá lọ́mọ òun kọ́, ẹ̀yin náà ní ọmọ tiyín náà ń kọ́, torí wípé ó ti mú mi jáde síta. Bí mo ṣe wá lọ nù, lílọ tí mo wá lọ ni mo wá fi pàdé bàbá ọmọ eléyìí. Ńgbà mo wá pàdé bàbá ọmọ èèyàn, ó sàn bá mi tọ́jú tí mo gbé wá sọ́dọ̀ rẹ̀, ń bá mi tọ́jú ẹ̀, ń bá mi tọ́jú ẹ̀. Ńgbà mo rí wípé bí ṣe ń bá mi tọ́jú ẹ̀, ó dùn mọ́ mi, téyìn ò sì lè mọ̀ wípé òun kọ́ ló bí, ni mo wá fi ebi tiẹ̀ náà fún. Ńgbà tí mo sì bí tiẹ̀ náà fún rè o, ẹnìkan kan ò mọ̀ wípé wọn è forúkọ ọmọ tiẹ̀ gan pè, torí wípé kò sọ pé òun kọ́ lòun bí. Ńgbà mo wá lo 25 years lọ́hùn tí mo wá wá sí.
Níbo lẹ ti lò 25 years?
Nílẹ̀ Haúsá sà, ní Nasarawa.
Nílẹ̀ Haúsá.
Bẹ́ẹ̀ ni sà. Tí mo wá wá sílé, wíwálé tí mo wálé wípé mo ti pẹ́ níta púpọ̀, mi ní nọ́mbà àwọn àbúrò mi.
Ọmọ bo ni yín?
Ọmọ Ìbàdàn bíi ni mí.
Agboolé bọ́ńbàdàn?
Agboolé Àgbẹ̀dẹ.
Ní Ìbàdàn?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ lò ọdún mélòó nílẹ̀ Haúsá?
Mo lò 25 years nílé Haúsá sà.
Hey, ó yá, ẹ tẹ̀síwájú.
Nígbà tí mo wá dídélé, tí mo wá délé, mo ní kí n wá wo àwọn àbúrò mi torí ọkàn wọn ń fà mí. Wọ́n wà ní kéékèèké tí mo fi kó wọn sílẹ̀ tí mo fi lọ, wípé mi náà lọ wá ọ̀nà ti tèmi náà ni. Bí mo ṣe wá dé ni ìmẹ́ni tó lọ sọ fún bàbá ọmọ mi yìí wípé mo ti dé. Bó ṣe wá bá mi níjọ́ tí mo dé gangan gan, bó ṣe wá bá mi nù. Wíwá bá tó wá bá mi, mo sá yarí, mo ní mi ì fi ọmọ, ì fi ọmọ, ì fi ọmọ.
Pípa ẹ ti lọ́kọ mi.
Bẹ́ẹ̀ ni sà. Ó lọ lálẹ́ ọjọ́ náà. Nígbà tó lọ lálẹ́ ọjọ́ náà, ó dijọ́ kejì, ó tún padà wá. Mo ní àní mi ì fi ọmọ níṣẹ́, mo ti bímọ, ọmọ mi ń bẹ níbòmíì, mo ti bímọ, ìfi ọmọ, ìlè lọ́kọ méjì pọ̀. Ìsámọ̀ bí mo ṣàṣe bára mi ní ilé rẹ̀, bí bára mi tí mo sì bára mi nílé rẹ̀ ni èmi náà ṣàtì wà mọ̀ kankan mọ́. Mo sámọ̀ yìí pé ọmọ tí mo bí fún òun tí mo fi jáde nínú ilé rẹ̀, ọmọ yẹn gbé ọmọ oṣù 3 lọ́wọ́. Ńgbà mo sì ti dé tó ti ní kí n bóun gbé ọmọ òun, mo ní ọmọ rí òkú, alihamudulilayi, ọmọ rẹ̀ ti bímọ ni. Mo bá pe nọ́mbà ọmọ, mo sì fún ọmọ lówó ọkọ̀.
Níbo ló ti lọ́kọ? Ilẹ̀ Haúsá náà ni?
Nílẹ̀ Haúsá náà ló ti lọ́kọ sà.
Ok. Ah, ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe rí màmá tó ń sọ̀rọ̀ yìí, bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ò ríran mọ́ o, wọ́n ò ríran mọ́ o. Àmọ́ ńgbà wọ́n dé sílẹ̀, tí wọ́n dé padà láti ilẹ̀ Haúsá, wọ́n ríran ńgbà náà.
ilẹ̀ Haúsá, Èmi ni mo rí iná dé fúnra mi.
Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó fà á tí màmá ẹ̀ rí nǹkan kan mọ́ báyìí.
Mi ì rí nǹkan kan.
Méjèèjì?
Méjèèjì.
Ẹ sì ṣe operation?
Mi ì tí ì sọ operation, kúrúkúrú lásán ni mò ń rí.
Yes, ọmọ àkọ́, kí ló kọ ọmọ tẹ ọkọ bí?
Fatima ta.
Fatima, òun ni òun àti ọkọ wọn ni wọ́n jọ bí fúnra wọn tí wọ́n fi lọ sí ilẹ̀ Haúsá. Ìgbà tí bàbá ọkọ wọn yìí tí ò padà wá mọ́, táwọn náà ò lè padà wá sí ilẹ̀ wa ní àyín, wọ́n padà lọ́kọ míì nílẹ̀ Haúsá tí wọ́n bí ọmọ míì fún. Wọ́n wá lò 25 years níbẹ̀. Lẹ́yìn ìgbà náà ni ẹ̀mí wọn fa ilé pé, ah, àwọn ti wà lájò tipẹ́, ẹ jẹ́ ń padà sí ilẹ̀ àwọn bàbá wọn. Ni wọ́n padà wá sílẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n kí wọ́n tó wá gbà náà, àkọ́bí wọn tí ṣe Fatima tí wọ́n bí fún bàbá tó wà lórí ètò lálẹ́ òní, ọmọ yẹn náà pé torí títọ́ òun náà ti padà lọ́kọ, ó ti lọ́kọ ńbẹ̀ náà, ó sì ti bímọ, ó ti bímọ kan. Wọ́n jọ gbé, òun sì wà, ọmọ yẹn wà lọ́hùn-ún àbí tí ẹ̀yin fi wálé?
Bẹ́ẹ̀ ni sà, ọmọ
Ìgbà tí màmá yìí wálé, ó di pé wọ́n gbé àbúrò ẹgbẹ́ àbúrò ẹ̀ dání.
Mi ì mẹ́ni
Ẹ̀mẹ́nì kankan wá, màmá nìkan ló dá wá sí ilẹ̀ Ìbàdàn. Wọ́n ní àwọn ò mọ̀ bí ọkọ àwọn ṣe mọ̀ páwọn ti dé Ìbàdàn. Ọkọ àwọn, ọkọ àárọ̀ àwọn táwọn kọ́kọ́ bí Fátímọ̀ fún, ó bá wá bẹ̀ àwọn, ó bẹ̀ pé ẹ dákun dákun, ìfẹ́ àkọ́kọ́ jẹ́ ó padà. Wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ fúnra wọn. Ìyá yìí sọ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ o, wọ́n ní rárá, àwọn ò lè fi ọmọ nígbà táwọn ò rí, àwọn ti lọ́kọ míì, àwọn dẹ̀ ti bímọ. Ọ̀dà bọ́ọ̀ bá rí bẹ́ẹ̀, ó bá ti bímọ, ọmọ tèmi ń kọ́? Ìyẹn Fátímọ̀. Wọ́n láwọn sọ fọ́kọ àwọn pé ọmọ rẹ wà, ọmọ rẹ wà, ó kàn jẹ́ pé ó ti bímọ. Àníọ̀dà ìwọ Fátímọ̀, gba owó ọkọ̀ máa bọ̀ wálé, bàbá rẹ fẹ́ rí ọ. Àmọ́ ní ọjọ́ tí bàbá yìí tó lọ báyà yìí tó bá wọn sọ̀rọ̀, wọ́n ní lọ́jọ́ kẹta àbọ́jọ́ kelòó?
Lọ́jọ́ kejì tí mo dé sí Ìbàdàn.
Ọjọ́ kejì. Àwọn sá ọjọ́ wo lẹ bá yín lé wọn?
Ọjọ́ kẹta ni mo dé rẹ̀.
Wọ́n ní ọjọ́ kẹta àwọn sáà bára àwọn ń lé wọn, àwọn bí àwọn ṣe bára àwọn bẹ́ẹ̀ o, ó di pé àwọn dé ọ̀dẹ wọn padà. Yes, ńgbà tẹ lọ́dọ̀ wọn padà, Fatima náà padà wálé.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló wá ṣẹlẹ̀ láti bẹ̀?
Ńgbà tí Fatima délé, ó ṣẹlẹ̀ wípé ọmọ tó ń gbé dání, ọmọ oṣù 3 ni. Mo sáré wípé ọmọ yẹn ń ya ìgbẹ́ àtọ̀, yíyàgbẹ́ àtọ̀ tọmọ yẹn ń yàgbẹ́ àtọ̀.
Mo wá pe daddy ẹ̀ ṣàkíyèsí wípé Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn bàbá tọ́jọ́kọ̀ yìí.
Mo wá pe daddy ẹ̀ ṣàkíyèsí wípé, ẹ wo ọmọ yìí, ìgbẹ́ tí ń yà yìí, ìgbẹ́ àtọ̀mọ̀ ní í yà, torí wípé mo rí iná lójú mi méjèèjì ni mo fi ń sọ bẹ́ẹ̀. Ìgbẹ́ àtọ̀ lọmọ yìí ń yà o, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tó mọ̀ yìí fi ń ya ìgbẹ́ àtọ̀? Daddy ẹ̀ ní kò sí wàhálà, wípé kí n fi lẹ̀. Mo wá pe Fatima, mo ní Fatima ní à, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó ní kò sí nǹkan kan, òun ọ̀sá lè sọ ọ̀rọ̀ kankan fún mi.
Kò jẹ́wọ́.
Kò jẹ́wọ́ kankan fún mi. Mo wá dákẹ́. Nígbà tí mo dákẹ́, tí mo sì tún rí wípé ọmọ ń ya ìgbẹ́ àtọ̀ǹsò, kó mọ̀ bá a di wípé bóyá ọmọ yìí ó kú mọ́ lọ́wọ́. Mo wá ní tò, èmi náà bí àkọ́bí, ìgbà tèmi náà bí ọmọ rẹ̀ nìkankan bá mi ṣe wàhálà, èmi ni mo dáyà mi jẹ títí tó fi yè. Ọlọ́run ló rán láàánú sí mi tó fi di wípé ìwọ náà wà láyé dòní. Kí ló dé tó fi fẹ́ fi wàhálà pa mí? Mọ́ fi wàhálà pa mí. Mo wá pe daddy ẹ̀ lẹ́lẹ́kejì, mo ní daddy Fatima, ẹ̀ wò, ọmọ yìí ń ya ìgbé àtọ̀, kọ́mọ yìí ọmọ kù mọ́ wa lọ́wọ́ o, torí wípé látijọ́ tí Fatima ti bí ọmọ yìí, mi ì fi nǹkan kan tọ́ rí. Ọlọ́run ní bá mi wò, Ọlọ́run ní wo mọ̀kànlẹ́ nìkan. Ó sáà di wípé bàbá ẹ̀ ní wípé kí n gbọ́mú lẹ́nu rẹ̀. Mo sá gba ọmú lẹ́nu rẹ̀, mo já gbà lọ́wọ́ yẹ̀, mo gbọ́mú lẹ́nu rẹ̀. Gbígbọ́mú lẹ́nu ẹ̀ tí mo gbọ́mú lẹ́nu ẹ̀ nu, ìwà mọ nǹkan kan mọ́ lé lórí. Nígbà tó wá di January yìí, mo sáwọn yìí pé tí wọ́n tá bá jẹun nù ilé, wọ́n lè ní Fatima ní kó wá bá wa gba owó. Ńgbò sì di January.
Ẹ̀jọ́ gbé mọ́ ni?
Àjọ ń gbé nínú ilé kan, àjọ ń gbé. Ó kàn jẹ́ wípé àwọn oníyàwó rẹ̀ gẹ̀dẹ̀ ni wọ́n. Bí wọ́n bá ṣe ń kélé ìwà ni wọ́n máa ń kó yìí wá. Wọ́n lè Àwọn nílé mi, wọ́n nílé tọ́pọ̀.
Wọ́n ti nílé mi.
Wọ́n nílé tọ́pọ̀. Bí wọ́n bá ń gbà mọ́ wá tí ọ̀rọ̀ sá ti rí bá wọn. Bí ó wá di January yìí, January 20 àti prayer January 1 day, ńgbò di January 20, Fatima dágbére fún mi wípé mọ̀ mi, mo ní mò ń lọ sí ọ̀dọ̀ grandma. Mo ní tó, ó dàbọ̀ dáadáa lóde. Ó sá gbọ́dọ̀ grandma mi lọ, bó ṣe lọ sọ fún wọn nu, mi ò sì sí bẹ́ẹ̀.
Grandma ló lọ sọ fún?
Bẹ́ẹ̀ ni sà.
Wípé?
Wípé daddy òun bóun lájọṣepọ̀.
Látìgbà wo?
Látìgbà tá a ti dé sà.
Ọdún wo lẹ dé síbàdàn?
2020 la dé.
Lẹ dé síbàdàn?
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti ń lo ko, ó ti ń lo ko month wo?
Ní January 19 lèmi dé síbàdàn bí.
Ìgbà wo ni Fatima dé?
Òun dé ní January 25.
Ó ti pọ́dún 5 báyìí, àbí ọdún mélòó? 5 years. Ṣé láàrin ọdún 5 yẹn ni wọ́n ń bá lò pọ̀?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Tọmọdé ń lóyún?
Bẹ́ẹ̀ ni sà.
Tí wọ́n dẹ̀ lọ ń ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Sẹ́yìn òdóyún mọ̀ ni?
Mi ò ìdò.
Àbẹ́yìn gbélé?
Mò ń gbélé ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé.
Tọmọ fi ń lóyún àkọ́kọ́ mọ́ yín la tẹ̀sí ní fúrapọ̀ mọ́ yín ti lóyún, tí wọ́n fi mú un lọ, tí wọ́n lọ rèé ṣẹ́ lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta.
N tó ṣẹlẹ̀ tẹ́mi ò fi mọ̀ wípé bóyá nǹkan bá òun ṣẹlẹ̀, ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé, àwọn oníṣẹ́ kankan dání. Owó tí mo kó wá látìgbà níbi tí mo gbé ń bọ̀ gan ni mo fi lọ sanwó ilé tí tá a jọ ń gbé, tó pé wọ́n wá bá mi níbẹ̀. Nígbà tí mo dẹ̀ sanwó ilé nu, mo rí wípé tó ọ̀lẹ ọ̀lẹ ní mo ń jókòó lásán. Bí mo tún ṣe wá iṣẹ́ lọ́nu wípé mi ní jókòó sílé lásán, jẹ́ kí n tún mọ̀ wá. Mo sá lọ wá iṣẹ́ cleaner tí mò ń ṣe nígbà yẹn. Àjọ fi àmọ́ àjọ ń fìdí ara wa nígbà náà, kó tó di wípé bẹ́ẹ̀ ara Fatima tí mo bá rí wípé rẹ̀ gbóná lásán, máa pè bàbá ẹ̀, bàbá Fatima, nǹkan báyìí mọ̀ ni mo rí lára ọmọ yìí tó ṣe. Yóò ní àfilẹ̀, jẹ́ kó wọn lọ tọ́jú ẹ̀. Nígbà tí mi dẹ̀ rí irú ẹ̀ rí, kò jẹ́ kémi ó mọ̀ wípé bóyá nǹkan kan ń lọ.
January yìí lẹsẹ̀ wàá mọ̀?
January 20 yìí ni mo ṣẹ̀ṣẹ̀ wàá mọ gbogbo ohun tí ń ṣẹlẹ̀, nígbà táwọn grandma mi tí wọ́n pè mí, wọ́n sì pe ọkọ mi náà, ó dẹ̀ jẹ́wọ́ fún wọn wípé lóòótọ́ ọ̀rọ̀ ni.
Ah! Ọkọ yín sọ pé lóòótọ́ ni àwọn bá ọmọ àwọn sùn lẹ́ẹ̀mẹ́ta, àwọn ṣẹ́yún mẹ́ta fún un.
Bẹ́ẹ̀ ni sà.
Láti January?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló wá dé tó yẹ pé ìsìnlẹ̀ṣẹ̀ wàá jáde láti January?
Daddy sà, mi ẹsẹ̀ mi méjèèjì ló wú, ẹsẹ̀ mi wú, apá mi gan kò ṣeé gbé, débi pé mo ẹsẹ̀ ń lọ ṣe massage ni. Mo ṣe massage, kò ó ṣẹ̀ṣẹ̀ fún mi lálàáfíà ni mo fi ń bọ̀ wá. Ara mi ò yá.
Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, wọn ò lè sọ pé bẹ́ẹ̀ ni.
Ara mi ò yá.
Ẹ bá ń súnmọ́, ẹ bá ń súnmọ́ kínní dáadáa bàbá. Ẹ súnmọ́, ẹ súnmọ́, ẹ bá ń súnmọ́ kọ́, ẹ má jẹ́ kí wọ́n ẹ̀hẹ́n, ẹ bá ń sí wọn dáadáa, kán jókòó dáadáa. Ọmọ ọdún mélòó ni Fatima báyìí?
29 years ni.
29 years.
Bẹ́ẹ̀ ni sà.
Fatima, Máa dìde ń bọ̀ díẹ̀díẹ̀. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o, ọmọ Nàìjíríà.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín sà?
Orúkọ mi ni Mohammed.
Mohammed kínni?
Usman.
Ẹ bá ń sọ̀rọ̀ sókè. Mohammed Usman.
Usman.
Ọmọ bo ni yín?
Ọmọ Kogi State.
Kogi. Ṣé lóòótọ́ ni tí ìyá ìsọ àbí irọ́ ni?
Lóòótọ́ ni.
Pé Òótọ́ ni pé?
Tún ni. Òótọ́ ni wọ́n sọ.
Wípé?
Wípé èmi àtọmọ mi, nǹkan wà láàrin wa.
Ipẹ̀ ń bá ọmọ yín lò pọ̀?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ doyún, ẹ dẹ̀ ṣẹ?
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀mélòó?
Ẹ̀ẹ̀kan.
Ẹ̀ẹ̀kan. Màmá, ẹ̀ẹ̀mélòó?
Ẹ̀ẹ̀mẹ́ta ni sà.
Bàbá, ẹ̀ẹ̀mélòó?
Ẹ̀ẹ̀kan.
Kẹ́ sọ òdodo.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ̀kan péré ń ló doyún ńlẹ̀ iṣẹ́ wọ́n. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ṣẹ́ tán, ẹ tún tẹ̀síwájú, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ìgbà tí mo ṣẹ́ tán, torí kó tó di pé ọ̀rọ̀ yẹn di oyún, kò tètè sọ fún mi.
Ipò òun ti lóyún.
Bẹ́ẹ̀ni, torí bọ́rọ̀ ṣe rí, bóyá tí n bá lè ṣàlàyé lẹ́kọ̀ọ́.
Ẹ ṣàlàyé, mo kàn fẹ́ mú débì kan ni. Kò tètè ṣàlàyé fún yín pé òun lóyún. Ìgbà tó wá sọ fún yín pé òun lóyún, ó ti tó oṣù mélòó? Oyún yẹn ti póṣù mélòó?
Oyún yẹn ò ju oṣù 1 àti ààbọ̀ lọ.
Kí lẹ wá ṣe sí i?
Ìgbà tó ṣàlàyé fún mi, tí mo observe ẹ̀, tí mo bi léèrè pé ṣé kìí ṣe pé ìwọ ọmọ yìí lóyún.
Ẹ sọ̀rọ̀ sókè ni.
Tí mo ní ṣé kìí ṣe pé ìwọ ọmọ yìí lóyún, tó wá ní "Ah, òun lóyún o." Tí mo ní ṣé kìí ṣe lágbájá ló ní, tí ó ti yé yín?
Lágbájá wo?
Ó lẹ́nìkan tó mú wálé ní time yẹn. Mo ní ṣé kìí ṣe òun ló ní? Ó ní rárá. Kí n
Ta ló wá sọ pé ó ní?
Ó lémi lèmi ní. Pé kí n jẹ́ kí a wá solution sí. Wọ́n á ní kò ṣe tó ṣe é gbọ́ sí ìta tẹ́lẹ̀ náà ni mo fi wá solution sí fún un. Pé Èmi ni mo ní o, kì í ṣe mi o, kì í ṣe tó ṣe gbọ́ síta.
Níbo lẹ mú un lọ? Níbo lẹ wá mú un lọ?
Around náà ni ó ti lògùn.
Bàbá, báwo ló ṣe ṣẹlẹ̀? Irú ìfẹ́ wo àbí irú nǹkan wo ló dé tẹ́ ẹ fi nawọ́ sọmọ yín? Ìyàwó yín kú wà ńlé, tẹ́ ẹ fi pọ́ ọmọ yín lókùn tó yẹ kẹ́ ẹ máa bá ìwà kọ̀ tọ́, tó fi di pé ẹ bá a ṣe é ṣe é ṣe é ṣe é, ó lóyún. Ṣùgbọ́n ẹ sọ pé ẹ̀ẹ̀kan ni. Fatima, súnmọ́ bí. Ẹ bá ń gbé máìkì yẹn sẹ́nu Fatima. Ẹ bá ń gbé máìkì yẹn sẹ́nu Fatima. Ẹ bá ń na máìkì yẹn sẹ́nu ẹ̀. Ẹ bá ń na máìkì yẹn sẹ́nu ẹ̀. Ẹ bá ń na máìkì yẹn sẹ́nu ẹ̀. Fatima.
Sir.
Ọmọ ọdún mélòó ni yín?
29.
29 years.
Yeah.
Ẹ̀ẹ̀mélòó ni bàbá yín ṣẹ́yún fún yín?
Ẹ̀ẹ̀mẹ́ta sir.
Ẹ̀ẹ̀mẹ́ta.
Bẹ́ẹ̀ni sir.
Bàbá, ẹ̀ẹ̀kan gan kìí ṣe pé n tí ó mọ́pọlọ dání láti gbọ́, ṣùgbọ́n kẹ́ ẹ tún máa fi rọ́kùn ni. Fatima.
Sir.
Ẹ̀ẹ̀mélòó ni bàbá rẹ̀ ṣẹ́yún fún ọ?
Ẹ̀ẹ̀mẹ́ta sir.
Ó dẹ̀ lẹ́ẹ̀kẹta. Fatima.
Sir.
Ẹ̀ẹ̀mélòó ni bàbá rẹ̀ ṣẹ́yún fún ọ?
Ẹ̀ẹ̀mẹ́ta.
Ẹ̀ẹ̀mẹ́ta. Ó yá, ẹ sọ̀rọ̀.
Bọ́rọ̀ sì jẹ́rìí.
À ń gbọ́.
Àti bí àsìkò tí ìyá rẹ̀ sọ nísìn ni àtijọ́ lọ sí Jẹ́bà. So àti Jẹ́bà yẹn ni ìpínyà ti dé láàrin mi àti ẹ̀ pé mo fẹ́ wá sílé wá ṣe freedom mi. So àtìgbà yẹn ló ti di pé ó padà wálé pé òun fẹ́ padà lọ láti lọ máa ṣiṣẹ́ ní ọ̀hún yẹn. So lílọ tó lọ.
Mò ń bọ̀. Ẹ̀ẹ́n wẹ́ mo rí tẹ́nìkan ní Fatima ti grown up now, ipe ṣé wọ́n force ẹ ni? Ah, báyìí kóbìnrin ni tẹ́yìn náà ti bímọ, tọmọ yín náà grow up, Kọ́kọ́ yín náà máa wá bẹ́ẹ̀ ṣe ọmọ yín náà yóò kú grow up, kọ́kọ́ yín náà máa wá bá wà bẹ́ẹ̀ kẹ́ ẹ sọ pé ó ti grow up. Ẹ tẹ̀síwájú.
Ok, so àtìgbà yẹn ní ìpínyà ti dé láàrin èmi àti ẹ̀, tó jẹ́ pé táwọn èèyàn rẹ̀ bá fẹ́ rí òun tí wọn ò bá ti rí èmi ni wọ́n wà bá pé bò ní mo ṣe ṣe ọmọ àwọn. Wọ́n á níbi tá a jọ dé ni pé mo ti débẹ̀ mi ò rí i, pé mo ti débẹ̀ láì mọye ìgbà. Tó bá tún ti pé bí ọdún bíi 2 gan tátẹ́gùn tún ti fẹ́ sí i, wọ́n ó tún wá mi wá, tá tún jọ bínú síra wa, màá tún wá lọ sí gbogbo ibẹ̀. So ibì kan mo ti wá rẹ́ nìkan tó júwe fún mi pé tó ṣàlàyé fún mi pé òun mọ̀ rí pé ìyá yìí ń fẹ́ ẹnìkan ní ìlú yẹn, kódà pé wọ́n jọ lọ sí ibi tí wọ́n jọ lọ mà ní. So tí n bá ti wá wálé, màá wá ṣàlàyé fún wọn báyẹn títí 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 tí mo wá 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 tí mi ò rí, tó fi wá di ọdún 5 sẹ́yìn sìn, tí àbúrò rẹ̀ kan kàn pè mí pé "Ah, Ọlọ́run mà ṣeun." Mo ní kí lọ́lọ́run ṣeun? Ló bá ṣàlàyé fún mi pé ẹni tá a ti ń wá láti bíi 20 ọdún sẹ́yìn, Ọlọ́run mà ṣe, ó mọ̀ wọlé gúnlẹ̀ nìsín. Mo ṣe gbé agídí, mo fi mẹ́wù wọ̀ gan tí mo fi dé ọ̀dọ̀ wọn. Mo ṣe dọ́dọ̀ wọn, mo rí i pé èmi dá òun mọ̀, ṣùgbọ́n òun ò dé mi mọ̀. Ìdí ni wípé ó ti bọ́ sí ọwọ́ alẹ́, ojú wọn àfẹ́ tiẹ̀ ní táìmù yẹn, bọ̀ tó bá di ọ̀sán yóò fi ojú kan rìnà. So bó ṣàṣe di pé mò ń lọ síbẹ̀ nìyẹn níjọ́ kejì. Ìgbà tí mo débẹ̀ níjọ́ kejì, mo béèrè ọmọ mi, bó lọmọ mi, ó ló wà dáadáa ṣùgbọ́n ó ti bímọ. Àbó ló ṣe wá ṣe tó sáré bímọ, aṣájọ sọ̀rọ̀ ìyá àti bàbá láàrin ara wa. So bó ṣá tún ti ṣe dijọ́ kẹta, mo tún lọ síbẹ̀.
Bàbá, ẹ má jẹ́ ká pọ̀ lórí ọ̀rọ̀ ti ìyá yín, ti ìyàwó yín. Ìgbà tó délé, ó ti délé.
Ìgbà tó wá délé.
Ẹ fi Òun sọ pé òun ò mọ bóun ṣe délé yín padà.
Òun ò mọ bóun ṣe délé.
Gbogbo yẹn, ńgbà tọ́rọ̀ délẹ̀ nìyẹn, ẹ ṣáà ti padà dénú ilé, wọ́n dẹ̀ mú Fatima wá.
Ti padà dénú ilé.
Ìgbà tó mú Fatima dé, tí Fatima tẹjọ́ ń gbé àti Fatima, tí Fatima dẹ̀ ti gbé ọmọ wá, ẹ mọ̀ kó gbé ọmọ Kékeré wá tó ti bí láti nọ́ọ̀tì lọ́hùn, ó gbé wá.
Ó gbé ọmọ kékeré wá.
Kí ló wá ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti Fatima?
N tó wá ṣẹlẹ̀ ni pé yàrá kan la jọ ń gbé àti ìyá rẹ̀.
Ibẹ̀ ní kẹ́ lọ.
Òun sùn lẹ́lẹ̀ báyìí, àwo dẹ̀ wà lórí bẹ́ẹ̀dì. So Òun.
Ta ló ń sunlẹ̀ ńlẹ̀? Ìyẹn Fatima.
Tí èsì ibi tó jìnnà sí ara wọn rárá. Òun sùn lẹ́lẹ̀, èmi àti ìyá rẹ̀ ó sùn orí bẹ́ẹ̀dì. Ìgbà míì wà tó jẹ́ pé tí èmi àti ìyá rẹ̀ tá bá jọ ń ṣeré, tá jọ ń sọ̀rọ̀, ọmọ lè ti jí.
Ó lè jí kó máa gbọ́ ohun tẹ́ ń sọ.
Bẹ́ẹ̀ ni, bó dẹ̀ jẹ́ pé eré náà la bá jọ ń ṣe, ó lè máa tẹ́tí sí nǹkan tá à ń ṣe. Mo dẹ̀ rí i pé ẹni tó ti bímọ, tó dẹ̀ ti bímọ kan rí, bó ṣe wá di pé mo rí i pé nǹkan yẹn ń ṣẹlẹ̀ ní ààrẹ wípé tó bá lọ báyìí, wọ́n á ní ọmọ yín ní fẹ́ lágbájá, tó bá lọ síbí, wọ́n á lọ́mọ yín ní fẹ́ lágbájá. Ìyá rẹ̀ wá ní láti máa ṣàlàyé fún mi.
Ẹ sọ̀rọ̀ sí ẹgbẹ́ ní sí.
Ìyá rẹ̀ ní láti máa ṣàlàyé fún mi pé bó ṣe ṣe ńgbà tí ó lọ gbé oyún yẹn náà nìyẹn.
À ń bọ̀.
Tí à ń ṣàlàyé fún mi.
Gẹ́rẹ́gẹ́ láago 11 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Mò ń gbọ́ yín.
So ìyá rẹ̀ ní láti máa ṣàlàyé fún mi pé bó ṣe ṣe ní òun yẹn nìyẹn tí ò gbọ́rọ̀ sí òun lẹ́nu, pé tóun bá bójú pẹ́rẹ́ tóun wá ọmọ òun, ó ti di odò. Wọ́n á máa sọ pé odò ló wà tí wọ́n ti ń gun orí rẹ̀ ní ibẹ̀. So bí ìyá ṣe wá máa ń ṣàlàyé fẹ́mi tí mo tún ti wá rí i pé ọmọ yẹn tún ti bẹ̀rẹ̀ irú nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ ní ibi tẹ́nìkan wá wá wálé tí mo ṣàlàyé fún ìyá rẹ̀, ó ní ṣe bóun ṣàlàyé fún mi. So bí mo ṣe wá pe Fatima nìyẹn pé Fatima, ó ní sá, mo ní gbogbo nǹkan tó fẹ́ máa ṣe yìí, mọ́mí ẹ̀ ti ṣàlàyé pé n tó gbé ẹ tó ṣe ẹ́ lákọ̀ọ́kọ́ tó fi ṣe irú nǹkan báyìí òun leléyìí o. Tí ó bá jọmọ́ pé o ní ìdí nǹkan kan tó jọmọ́ pé n tó lè gbé ẹ dé máa ṣe irú nǹkan tí ò ń ṣe yìí nìyẹn, wá bá mi kó o béèrè pé yàtọ̀ sí oúnjẹ, Anything míì tó bá mọ̀ pé bóyá owó ni o, bí bàtà ni o, bó jẹ́ fóònù ni o, tó mọ̀ pé nǹkan báyìí ni ò nídìí.
Ó fẹ́.
N tó béèrè lọ́wọ́ wọn yẹn, wá bá mi kó o béèrè. Mi ì fẹ́ bó ṣe ń rìnrìn tó ń tọ́ka sí ẹ, torí pé wọ́n mọ̀ èmi ládùúgbò, wọ́n ṣe ń tọ́ka pé ọmọ mi, ọmọ mi, pé anything tó bá béèrè, màá máa fún ẹ.
Bàbá, kí ló wá, bó lè ṣe wá ṣẹlẹ̀?
Ṣùgbọ́n tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ọjọ́ yẹn mo travel, mo ní accident ní ojú ọ̀nà. Bí mo ṣe wá dé, èmi àti mọ́mí ẹ̀ ti bá mi tọ́jú ojú egbò accident yẹn, la bá tún jọ bọ́ sórí bẹ́ẹ̀dì.
Àti ta ni?
Àti yẹ la bá jọ ń ṣeré. Ìgbà tó máa dijọ́ kejì, mọ́mí rẹ̀ ò sí nílé. Ìgbà tí mọ́mí rẹ̀ ò sí nílé, ọmọ ló tọ́jú mi débi pé mo gbórí lé ní ẹsẹ̀. Bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ ni mo ṣe ń sọ yẹn. So òun wá gbé orí tèmi sí orí ẹsẹ̀ bọ̀, gẹ́gẹ́ bí ìfẹ́ tèmi ní sí kó ti pẹ́ tó ti kúrò ní Ilé tí ó dàgbà sí under ti tèmi, Ọlọ́run sì ní jẹ́ ríru rẹ̀.
ilé.
Bí mo ṣe bó ṣe di pé mi ì rí nírí ọmọ òun gangan tó gbé orí mi sí ẹsẹ̀, Òun náà rí mi nírí bàbá rẹ̀, torí pé àwọn tó wà lákàtà mi ni mo rí nírí ọmọ tó rọ́jọ́ tipẹ́.
ẹsẹ̀.
So ti yé yín, bó ṣe di pé nǹkan ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ẹ Come back, torí pé ẹ ti ra tipẹ́.
Àti ríra ti pẹ́.
Ẹ wá rí, ẹ rí nírì ọmọ mọ́.
Mi ì rí nírí ọmọ.
Irú ìrí kí lẹ rí?
Ìrí tí mo rí, mò ń wò nírí ọmọ, mo dẹ̀ ń wò nírí wípé ọmọ yìí ti mature, ó ti bímọ, pẹ̀lú nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, tí ó ń tọ́jú mi, tí ìyá rẹ̀ ò sí nílé, tí mo dẹ̀ rí reaction rẹ̀ pẹ̀lú tèmi àti ìyá rẹ̀ bá wà lórí bẹ́ẹ̀dì tá a jọ ń ṣe.
Ẹ wá rí nírì ìyàwó kékeré, àbí?
Bí nǹkan sá ṣe ṣẹlẹ̀ ní àsìkò yẹn nìyẹn.
Ẹ̀yin lẹ fà á sọ́dọ̀ ní àbò ló fà yín mọ́dọ̀?
A jọ wà lórí bẹ́ẹ̀dì ni.
Ẹ wá gun orí ọmọ yín, ẹ sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ǹgbà tẹ wá ṣe tán, kí ló wá ṣẹlẹ̀?
Ìgbà tá a ṣe tán, kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Ǹgbà tẹ ṣe tán tí ara yín wálẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin, ṣé ẹ wá padà rí nírìí ọmọ, àbẹ gẹ́gẹ́ bí tẹ́ ẹ ti rí tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ọmọ yìí tí ó ti tó fẹ́ lé? Ńgbà ẹ ṣe tán tára yín balẹ̀ gẹ́gẹ́ bí tó padà wálé, bó o lẹ ṣe wá rí, kí lẹ rí?
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí a ṣe tán, a jọ ríra wa nírì ẹni tí ju pé dádì mi, ọmọ mi.
Ajẹ́kẹ́gbà tẹ́ ẹ ṣe tán, ẹ kàn dìde náà, normal thing, ẹ dẹ̀ nkálukú dẹ̀ bá tiẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Òun kí yín pẹ́ ẹ ṣeun, àbí?
Kò kí mi o, èmi náà ò dẹ̀ kí o.
Ah. Hey, Ọlọ́run. Ìgbà tí ìyá rẹ̀ wá padà délé, tẹ́ ẹ padà ń rí ọmọ òun níjọ́ ẹ ti jọ hùwà kò tọ́ láàrin ẹ̀yin àtọmọ yín látìgbà náà, tóun náà ò dẹ̀ tí ò mira, tí ò sọ pé nǹkan kan ṣẹlẹ̀, lẹ ti wá sọ ọ́ diṣẹ́?
Rárá.
Àbẹ́ ẹ̀kan tẹ́ ẹ ṣe ló doyún?
Ẹ̀ẹ̀kan tá a ṣe yẹn, ní tó fi sọ pé ẹ̀ẹ̀mẹ́ta ni, ẹ̀ẹ̀mẹ́ta ni àjọṣepọ̀ wáyé láàrin mi àti ẹ̀. Tó ti yẹn, ẹ̀ẹ̀mẹ́ta ni. So lẹ́yìn ẹ̀ẹ̀mẹ́ta yẹn, fúnra ara mi mo wá wò pé kí ni mò ń ṣe yìí, débi pé òun gan ti ń lára àwọn tí ó jẹ́ girlfriend mi ń ta, òun gan ti ń react sí wọn ní ìta.
Kí lẹ sọ?
Ọmọ mi gangan. Òun gan ti ń Act sí wọn ní ìta.
Gẹ́gẹ́ bí
Gẹ́gẹ́ bí ìgbà pé ìyálé àbí
Gẹ́gẹ́ bí ìyàwó yín.
Bẹ́ẹ̀.
Torí tó bá róbìnrin míì pẹ̀lú yín, ara ẹ̀ ó máa gbóná. Ẹ̀yin náà Ẹ̀yin náà dẹ̀ ń rí gẹ́gẹ́ bí ìpéyàwó ni.
Ní time yẹn. So
Ó mà ṣe o.
So mo ṣe wá stop nǹkan tí ó ń ṣẹlẹ̀ nìyẹn.
Fatima, dìde ńlẹ̀, dìde.
Àtọkọ àtaya wọn ò bí wa nílé kan. Kọ́kọ́rọ́ alátẹ. Ìgbà tá pàdé la fìfẹ́ gbéra wa sílé o. Kọ́kọ́rọ́ alátẹ. Ìwà ara wa kò lè papọ̀ mọ́.
Lódodo, kí Fatima ó tó dé Ìbàdàn padà
Ewúrẹ́ kẹ́nìkan já.
ìní Fatima ti tẹ́ ẹ̀ gbàgbé pé kí Fatima ó tó kúrò ní North ń ló ti lóyún, ló ti bímọ. Ó gbé ọmọ wá láti North wá síbàdàn ni. Ìyẹn ti kúrò ní ké bóyá ẹ nígbà náà sì rèé, ó ti pé ọmọ ọdún mélòó ní ẹgbà yẹn nígbà náà? Fine, nígbà yẹn náà ó ti pé ọmọ 25 years kó tó di pé that means nígbà yẹn gan kì í sọmọ kékeré tó fi lọ, tó fi lóyún tó ní ní North tó fi wá. Ọkọ tó sì bímọ fún, tó lóyún fún, ó wà ní North, torí pé bàbá rẹ̀ fẹ́ fojú kàn gbà tí ìyá rẹ̀ ti wá bàbàdàn ni wọ́n fi pè é pé kó máa bọ̀ wálé padà. Àjẹ́ pé ìyẹn kúrò ní pé bóyá kò mọ̀ tẹ́lẹ̀, ó ti lọ́kọ láti North kó tó wálé. Fatima, nígbà tí ṣùgbọ́n tí bàbá rẹ̀ sọ wípé o fẹ́ tọ́jú àwọn, òun bá wọn tọ́, òun tọ́jú àwọn ló fi gbé orí àwọn lé ẹsẹ̀. Ìgbà tó gbórí àwọn lẹ́sẹ̀, ẹ̀mí yóò ṣáà mọ̀ ẹ ṣáà àtijọ́ ń wora yín gẹ́gẹ́ bí àwọn ń rí ẹ gẹ́gẹ́ bí ìyàwó, ìwọ náà ò fojú bàbá wo àwọn mọ́, ní àjọṣepọ̀ fi wáyé láàrin ẹ̀yin méjèèjì. Ṣé bẹ́ẹ̀ ni wípé inú ẹ sì dùn sí i nígbà tẹ́ ẹ ṣe tán, ẹ̀yin méjèèjì jọ dìde gẹ́gẹ́ bí lọ́kọ-láya ó ṣe dìde? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ kọ́.
Bó ló ti ṣẹlẹ̀?
Nítorí pé ńgbà tí mo fi dé Ìbàdàn, mọ́mì ń ṣiṣẹ́ tiwọn, èmi náà dẹ̀ ń lọ iṣẹ́ ọmọ ọ̀dọ̀, mò ń tàmàlà nígbà yẹn. Nígbà tí wọ́n sì l'accident, mọ́mì lọ bí iṣẹ́, èmi náà lọ bí iṣẹ́ tèmi. Kí n tó lọ bí iṣẹ́ ńjọ́ náà, mọ́ daddy mi pè mí pé à wípé èmi ò, ó yẹ kí n ṣe ẹ̀ dúró ti àwọn ńlé díẹ̀ tó yẹ pé màá lọ bí iṣẹ́. Nǹkan gbogbo ìgbà náà mọ́mì ti lọ bí iṣẹ́ tán.
Ẹ bá ń pọlá o, ẹ bá ń pọlá, ẹ bá ń pọlá kó máa bọ̀ wá tòsí o. Máa tẹ̀síwájú.
Mọ́mì ti lọ ibi iṣẹ́ tán gbà yẹn kó tó yẹ pé wọ́n sọ pé ẹ kí n dúró ti àwọn díẹ̀, yípa àwọn nìkan làwọn ó kù nulẹ̀. Mo wá ní, "Ah, ọ̀gá mi ò lè gbà yí pé kí n pẹ́ dé ibi iṣẹ́ o." Mo wá ní, "Ah, kí n dúró ti àwọn díẹ̀ ńgbà yẹn." Mo sá dúró. Nígbà tí mo wò pé 7 ti kọjá, ọ̀gá mi ọkàn mọ̀ sọ̀rọ̀ ni, mo bá dìde, mo bá lọ ibi iṣẹ́ ńjọ́ yẹn. But nígbà tí mo lọ ibi iṣẹ́, mọ́mì dé, èmi náà dé, because mọ́mì wọn mọ̀ ṣáájú mi dé ilé. Nígbà tí mọ́mì délé, mo délé. Oúnjẹ tí mo gbé bọ̀ gan, àwọn wọn jẹ ńjọ́ náà, but èmi ò mọ anything nǹkan ń pa ọkùnrin àbọ̀ kò èso ọkùnrin, bóyá àwọn customer tèmi ń ta ọjà fún, because inú sọ pákó ni ibẹ̀ mò ń tajà fáwọn inú sọ. So èmi ò mọ anything pa pé bóyá mo mọ nǹkan kan lórí pé nǹkan kan yẹn, mi mọ nǹkan kan lórí rẹ̀ rárá because.
Ṣé wọ́n kọ́ ló gbórí wọn sẹ́sẹ̀ ni?
Láéláé, èmi kọ́.
Ìgbà wọn wá bẹ́ẹ̀ wá níjọ́ àkọ́kọ́ tí wọ́n tí wọ́n tí ó padà tẹ́ẹ̀jọ́ wá kò tọ́, kí ló sọ fún wọn? Tó ní wọ́n ṣeun ni?
Sẹ́ẹ̀rì gbogbo wípé bóyá òwò àkọ́tọ̀ yẹn, mi mọ anything pa rẹ̀.
O mọ̀ kán bẹ́ẹ̀ ṣe nǹkan báwọn?
Mi mọ anything, but nǹkan kan tẹ́mi mú ṣàkíyèsí sí ni pé mọ́mì mọ́ ń pè mí pé ká lọ àdúrà, mo lè sọ fún wọn pé mi ì lọ.
Nítorí daddy rẹ.
Ntẹ́mi mọ́ mọ́ nìyẹn pé kí mi
Tó bá sọ pé ò lọ, òwò wà dúró ńlé.
Ń wà dúró ńlé.
Bàbá rẹ dẹ ẹ̀ẹ́dẹ̀jọ wálé àti bàbá rẹ náà ni.
Èmi sá mọ̀ yìí pé bóyá mi mọ anything mọ́, but ó wá dínú January yẹn, mọ́mì wá ní pé ká lọ sí prayer one one tá a mọ̀ ń lọ. Mọ́mì wá ní ká jọ lọ. Ńgbà sáàdè, mo sáré pé wọ́n tún pè mí fún nǹkan yẹn. Mo wá wò pé à kí ń gbò ní gbogbo eléyìí ṣẹlẹ̀. Mo sá mo kọ̀ fún wọn débi pé ńgbà tábúrò mi ṣe mọ̀ mi mọ̀ Wọ́n nà mí lórí pé ọkùnrin wá mi wálé. Wọ́n nà mí débi pé gbogbo àwọn àbúrò mọ́ mi wọ́n wà níbẹ̀ ìjọ náà, tó yẹ pé wọ́n nà mí débi pé kò kéré, tó yẹ pé gbogbo wọn mọ̀ nípa yẹn.
Kí ló tẹ nà? Kí ló tẹ fi nà?
Ọjọ́ yẹn, ọmọ àbúrò rẹ̀ yìí ló ń ṣe introduction. So mo á rí tẹ́nìkan jókòó sí ẹ̀yìnkùlé. Mo á ń láti pè é nínú ọdún yìí ni o. Mo á ń láti pè é pé ta ló ní àlejò tó wà ní ẹ̀yìnkùlé? Wọ́n ní àwọn àbúrò màmá rẹ̀ yẹn ló tẹ̀lé wá. So mo ṣe lọ kí ẹni yẹn ní pé ẹ ṣé o, a dúpẹ́ o. Mo á lọ bá àbúrò màmá rẹ̀ tó wà ní iwájú ìta pé tọ̀, ẹ̀yin ni ẹni tó wà lẹ́yìnkùlé yẹn wá wá. Ló bá ní rárá o, kì í ṣe òun ni ó wá wá o. Mo á ní àbúrò lẹ́yìn ó ṣe jókòó dá jókòó sí ẹ̀yìnkùlé ńbẹ̀ yẹn tí ò ní sẹ́ni kankan tó attend sí. Mo sì ti bi òun léèrè, ó ní rárá. So àwọn yẹn náà ní rárá. Ìgbà tó wáyá tó ṣe díẹ̀ sí o, wọ́n ṣe wá pè mí nìyẹn pé bóyá ní í ṣe pé Fatima ni ó tẹ̀lé wá. So ìgbà tí a wá ṣe tán.
Ẹ má ká má jọ pé nítorí ẹ̀ lẹ́sà fi nà án.
Ni mo fi nà án.
Nígbà yẹn, ọmọ ọdún mélòó ni?
Kí ló wá ń parọ́ fún mi sí?
Ọmọ ọdún mélòó nígbà yẹn?
January yìí ni.
January yìí ni. Ah, ọmọ 20 ajẹ́ ẹ̀ ń bọ́ ọmọ yín jowú nù, bọ́kùnrin wá wá ọmọ 29 years, sọkùnrin ò lè wá wá ni.
Mi ń sọ pé kí ló tọkùnrin fi wá wá.
Ipò parọ́.
Irọ́ tó pa fún
Ẹ ó lè parọ́ torí pé ó ti ń tó wà láàárín yín, torí pé ẹ máa ń jowú tẹ bá ọkùnrin pẹ̀lú ẹ̀ ló fi parọ́ pé kì í ṣòun. That's just it. Torí pé ẹ máa ń jowú tẹ bá ọkùnrin pẹ̀lú ẹ, ti sọ ọmọ yín dìyàwó, ẹ ti ń wà gẹ́gẹ́ bí ìyàwó sí ẹ gbọ́dọ̀ ọkùnrin mi pẹ̀lú ẹ, ara yín ń gbóná. Ìdí nu tó fi parọ́. Tó bá padà wàá jẹ́wọ́ fún yín náà pé òun ló wá wá, ọmọ 29 years tọkùnrin wá wá ló wá di pé ẹ bẹ̀rẹ̀ sí ní nà. No now. Kí lẹ fi ṣe? Inú ẹgbẹ́ wo lẹ wà?
Mi sì nínú ẹgbẹ́ kankan.
Ẹ sínú ẹgbẹ́ kankan. Eré kí lẹ̀ ń sánú ayé tó fi ní àfi kẹ́ ẹ lu ọmọ yín kẹ́ ẹ tó débi tẹ́ ń lọ?
Mi ì sá eré kankan.
Ẹ sáré. Kí lẹ̀ ń wá kí? Irú ọ̀là wo, irú ètùtù ọ̀là wo lẹ fẹ́ ṣe tó fi jẹ́ pé ọmọ yín ni wọ́n ní kẹ́ ẹ bàlẹ́?
Kò sí ètùtù ọ̀la kankan tí mo fẹ́ ṣe, kò dẹ̀ sí eré kankan tí mò ń sá nínú ayé. Ìtorí ẹ̀ ló fi jẹ́ pé bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀, mo declare bó ṣe jẹ́ ni tí mi fi mọ́ drag anything.
Ok, Fatima.
Sá.
Ńgbà wo ní bàbá rẹ ṣẹ́yún fún ẹ lẹ́ẹ̀mẹ́ta?
Bẹ́ẹ̀.
Tí wọ́n tẹ̀ ti ń bẹ hùwà bẹ́ẹ̀ yẹn tipẹ́tipẹ́, kí ló dé tó yẹ pé January yìí ló ṣẹ̀ṣẹ̀ sọ láti ọdún 4 tẹ́ ẹ ti débàdàn?
A lọ àdúrà wọn wọn.
Ọdún yìí?
Bẹ́ẹ̀ ni.
Kó tó dọdún yìí, kí ló dé tó lè sọ látijọ́ ọjọ́ yìí, níjọ́ tó ti kọ́kọ́ bẹ́ẹ̀ ṣe gbàrà, kí ló dé tó lè sọ fún ìyá rẹ̀, àbí kí ló dé tó lè sọ fẹ́ni kan nígbà tó dé lẹ́ẹ̀kejì, kí ló dé tó lè sọ títí títí tẹ́ ẹ fi ṣe é ṣe é ṣe é tó fi doyún, tí wọ́n fi ṣe àkọ́kọ́, tẹ́ ẹ tún fi ṣe é ṣe é tó fi doyún, tẹ́ ẹ ṣẹ́ kejì, tẹ́ ẹ tún ṣe é ṣe é tó doyún, tẹ́ ẹ ṣẹ́ ẹ̀kẹta, tó wáyé pé January ọdún yìí ló ṣẹ̀ṣẹ̀ wá ráyè àti lọ sọ, kí ló fà á?
Mi mọ nǹkan.
Ó mọ nǹkan. Ah, ọmọ yìí ti pẹ́ńlẹ̀ Haúsá ìwà, ah, àbí ah, ṣé o lè rántí nǹkan kan ni tí wọ́n máa ń dẹ́rù bà ọ́ ni? Ẹ́ ìnáwó ni kò gbọ́ Haúsá ni.
Kò gbọ́ Haúsá.
Ah, ah. Èdè wo ló wá gbọ́?
Èdè àwọn yóò tọ́ ni kóró ni wọ́n pe àwọn ìlú mi.
Kóró? Ṣé wàá gbọ́ kóró? Sẹ́yìn gbọ́ kóró?
Èmi gbọ́.
Fatima.
Sá.
Ṣé bó gbọ́ Yorùbá?
Ó gbọ́ Yorùbá.
2020, 2020 àbí ilé àbí?
2020.
Lẹ dé síbàdàn. 2020 yẹn náà sì ni bàbá rẹ ti ń bá ẹ tó ti ń súnmọ́ ẹ, àbí ẹ ọmọ?
Bẹ́ẹ̀.
Ó lóun ọmọ. Bàbá, ẹ ti lo nǹkan fọmọ yìí o, bóyá ẹ máa ń dẹ́rù bà á ni pé ẹ pa á ni tẹ́ ẹ bá jẹ́ kó gbọ́n kẹ́nìkan ó sọ nǹkan kan. Kí ló fi yín lọ́kàn balẹ̀? Ṣé ó ní òun náà nífẹ̀ẹ́ yín gan ni? Bóyá ẹ ti jọ ń sọ̀rọ̀, because ìmọ̀ tó fi yín lọ́kàn balẹ̀ o, ẹ sì lẹ́ẹ̀ lo nǹkan fọmọ eléyìí.
Mi ò máa rọ́pà o, mi ò dẹ̀ mọ ẹni tí n bá ṣe ni màá sọ mi.
Fatima.
Sir.
Last year, bàbá wọ́n meet àbí wọ́n meet ẹ?
Last year yẹn, mo ṣàkíyèsí pé nínú last year yẹn náà lẹ́yìn àbúrò mi ṣe mọ̀ mi mọ̀, tí mo fi sọ pé mo ṣàrántí pé mo ní mi ì ṣe àbí nǹkan.
Pé ò ṣe mọ́.
Ẹ̀.
Ìgbà wo lẹ ṣẹ́ oyún last?
Mi ì rántí.
Ṣé o mọ ibi tí wọ́n mú ẹ lọ tán ti lọ ṣẹ́yún yẹn? Hmm? O ò rántí?
Bẹ́ẹ̀.
Kọ́kọ́rọ́ alátẹ. Oníkálukú àgbà má ṣe túká. Kọ́kọ́rọ́ alátẹ. Owó tàtẹ́ ní wọn kì máa ń yára wọn o. Kọ́kọ́rọ́ alátẹ. Àtọkọ àtaya wọn ò bí wa nílé kan. Kọ́kọ́rọ́.
Ọmọ Fatima ńkọ́?
Ọmọ rẹ̀ ń bẹ níta tó sùn.
Ṣẹ̀ṣẹ̀ wá ni kí àìmọye ọmọ kó tẹ̀ wá tó ó gba àwọn òbí tó bá yẹ ká bá bímọ obìnrin, a máa ń láìka ọmọbìnrin yẹn bàjẹ́, kò sí tí wọ́n lè bá bàbá wọn ṣe. Kódà ọmọbìnrin tó bá dàgbà dé level kan, ọkùnrin yóò máa fi yangàn síyàwó ẹ̀ ní pé yes, tó bá sọ pé ò bá mi ṣe lè ọmọ mi ṣe, tó bá yá gan, ọmọ olókùn kan tí ó máa ṣe àwọn iṣẹ́ yẹn wo ìyá rẹ̀, ọmọ àgbàlagbà ọmọ yóò máa bá bàbá rẹ̀ fọṣọ rẹ̀, yóò máa dáná fún bàbá rẹ̀, ìyá rẹ̀ ń sinmi díẹ̀díẹ̀ ni. Ìfẹ́ ọmọ obìnrin àti bàbá kódà ó lágbára. Ṣé náà ni ó wàá fà á ọmọ yín gbé orí yín lé yín lẹ́sẹ̀, ìyẹn ló wàá fà á lára yín fi wá sọ pé kó múfù sí ọmọ tẹ́ ẹ bí gàgà abẹ́ àbọ̀mọ yín kọ́ ni? Bóyá ẹ mọ̀ bóyá ọmọ yín ni o, sọmọ yín ni ẹ sọ.
Ọmọ tó mú wá fún mi pọ̀ ọmọ mi ni.
Ẹ bá ń gbé fóònù yẹn fún màmá. Ẹ gbé máìkì ẹ sọ́dọ̀ màmá, ẹ gbé fún wọn, ẹ gbé fún wọn, ẹ gbé fún wọn. Bàbá.
Sir.
Ìgbà tí wọ́n bí ọmọ fún yín, ibo lẹ́jọ́ wà?
Ìgbà tó bímọ yẹn.
Tó bímọ yìí, níbo lẹ́jọ́ wà?
Ìbàdàn lájọ wà.
Ọmọ ọdún mélòó ni ọmọ yìí wà tí wọ́n fi gbé lọ náà tì?
Ó wà ní ọmọ ọdún 1 àti nǹkan kan.
Ọmọ ọdún 1 àti nǹkan kan.
Bẹ́ẹ̀.
Ṣé èyàn dánmọ ọdún 1 mọ̀ ni? Bóyá tó bá ti èyàn dá mọ̀, tó bá ti ń dàgbà sí i, ojú ẹ̀ ó change, ó lè padà ti sanra sí i, ó lè ti. Ọmọ tó sọ pé ọmọ yín ni, àbí bàbá?
Sir.
Àbí kí lẹ sọ nísìnyí? Ẹni ọmọ tó sọ pé ọmọ yín ni.
Mo nígbà tó dé, ọmọ tó sọ pé ọmọ mi nìyẹn.
Ó kú lè má jọ ọmọ yín, ẹ kú mọ̀, àbí?
Fine. Kódà kó má wàá jọmọ yín, kó jẹ́ ọmọ tíyàwó yín gbé wá fẹ́ yín, ṣé ń tẹ́ ẹ sí yẹn ṣó lẹ́tọ̀ọ́? Hmm?
Kò lẹ́tọ̀ọ́ náà ló jẹ́ kí n sọ pé.
Màmá, sọmọ wọn ni.
Níwájú Ọlọ́run àtọba mímọ́, òun lẹni àkọ́kọ́ tí ó gáyà mi. Mi ì mọ ọkùnrin méjì tó gáyà mi. Òun náà sì lè sọ wípé bọ́yọ̀ òun ọ̀bá, bọ́yọ̀ òun kọ́ ló ń disvirgin mi.
Pé wọn ò bá yín lé.
Bẹ́ẹ̀ ni, òun náà ò lè sọ bó ṣe jókòó òun. Ó bá mi ń lé nígbà tó bá mi ni. Yìí sì ní ọmọ kan níwájú débi wípé màá sọ wípé ọmọ iwájú bí ọmọ yìí ṣe síìkì tó, gbogbo àwọn mọ̀lẹ́bí mi wọ́n lè jẹ́rìí. Òun fúnra lára rẹ̀ nígbà tó di àárín kan tí mo rí wípé ojú ogun le tí agbára mi ò fẹ́ ká mọ́, mo wá gbé fún wípé gba ọmọ ẹ kó tó di wípé ọkọ àbúrò mọ́ èmi, bàbá ọmọ ló gbé ọmọ padà wá lọ sí asọ́lọ̀ nígbà náà, tọ́rọ́ ọ̀dọ̀ àbúrò mọ́ èmi ni mo padà ń gbé. Ó sì lọ bá wọn, ó gbọ́ ọmọ wá lálẹ́, wọ́n ní kí ló dé, mo wá ní mo wá gbọ́ ọmọ fóònù. Mo sì ṣàlàyé fọ́kọ àbúrò mọ́ èmi wípé ìní lọ gbé fún wàhálà yìí ti pọ̀ jù, èmi nìkan ni ọwọ́ yìí kan náà ni n tí n bá tún ṣe náà kò tó ọmọ yìí jẹ.
Ẹ má ṣe yọnu.
Tọ ọmọ tí mo tó tá a jọ bí, kódà gan ẹni tó jẹ́ bàbá fún bẹ lápẹtẹ tẹ ipá àwọn wọn sọ ọmọ yìí lórúkọ, wọn ò lè deny wípé kì í ṣe ọmọ ẹ̀ lélẹ́yìí, ẹni bá rójú rẹ̀ kó wò ó.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà.
Tí ẹ bá ṣe pé mi fẹ́ bọ́ ọmọ mi lórúkọ jẹ́.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Bí ẹni Fatima kódà kó máa parọ́, kọ́rọ̀ rẹ̀ ó máa lọ straight, kódà kó jẹ́ pé Fatima ara rẹ̀ gan ó ń gbé ara rẹ̀ gan ń gbé, kó yẹ kí Fatima gan fúnra ara rẹ̀ ò lè mára dúró, tó wá lẹ́tọ̀ọ́ kó jẹ́ kí bàbá rẹ̀ ní òun bàbá ṣe underline yẹn. Kí Fatima fúnra ẹ̀ kó jẹ́ pé ẹ lè máa ka ọkùnrin márùn-ún mẹ́fà méje ládùúgbò, ká sọ pé ẹ̀ ń ka ọkùnrin márùn-ún mẹ́fà méje ládùúgbò kẹ́pẹ́ à wọ́n máa ń bá a sùn káàkiri ni, ǹjọ́ lẹ́tọ̀ọ́ sí bàbá rẹ̀ láti wà lára àwọn ọkùnrin yẹn? Ẹ underline yẹn o, ẹ underline yẹn o. Kí Fatima wá jọmọ burúkú fúnra rẹ̀ kán ní à Fatima ò ṣe trust sí, ó ń parọ́ ni, ó dùn mọ́ ni, ẹ ó gbádùn ẹ̀ ni, tí ó yẹ kó jẹ́ pé tí bàbá rẹ̀ ni yóò wá dùn mọ́. Ṣé nǹkan bàbá rẹ̀ ló yẹ kó gbádùn? Ṣé nǹkan bàbá rẹ̀ ló yẹ kó dùn mọ́? Bàbá yòókù sọ pé ẹ bóyá àwọn tí ẹ mọ̀ bóyá Fatima náà ló fi nǹkan ṣàwọn. Rárá o, rárá o, rárá o. Fatima lẹ́ẹ̀mẹ́ta ni fine, bàbá lè ṣe ẹ̀mẹ́ta pẹ́ ẹ̀kan ni. Ẹ èwo lọ̀gà, èwo ni yàtọ̀ nú ọ̀gàgà tó gòǹgò? Èwo lọ̀gàǹgà, èwo ni yàtọ̀ láàrin ọ̀gàǹgà tó gòǹgò? Àbá kí lẹ fẹ́? Ẹ sọ̀rọ̀ sókè ni.
Tí mo fẹ́.
Torí ọlá wàá dúró, kí lẹ fẹ́ kẹ́ ẹ tó lọ? Màmá Kí lẹ fẹ́?
Sá.
Àwa ti mọ ohun tó tọ́ o, àwa sì mọ ohun tó yẹ ká ṣe.
Bẹ́ẹ̀ ni sá.
Ṣùgbọ́n kí lẹ fẹ́?
Ní tí mo fẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà ni wípé mo fẹ́ ìdájọ́ òdodo, torí wípé ojú mi ìn lè wà lókùnkùn báyìí kí n mọ̀ bọ̀ láti ilẹ̀ Haúsá, kì í sì sẹ́ni kankan ló fà mí.
Ojú òun kò ṣé ọ̀rọ̀ ojú kọ́ là ń sọ báyìí. Ojú yẹn, ọ̀rọ̀ ọsibítù nu. Ẹ má gbé ìdájọ́ òdodo lórí kíni, sí lórí ojú yẹn àbí lórí ọmọ yín?
Lórí ọmọ mi.
A ti sọ bí tẹ bá lọ sí hospital, wọ́n sọ ibi tí gbogbo àwọn kan tó wọ́n polówó ojú ojú ojú, ó yẹ lọ bẹ̀ kẹ́tẹ̀ lọ.
Mò ń rìn káàkiri.
Àkọ́kọ́ nù.
Bẹ́ẹ̀ náà mò ń rìn káàkiri.
Àkọ́kọ́ nù, ẹ fẹ́ dájọ́ òdodo lórí ọmọ yín, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Daddy Fatima.
Yes, sir.
Kí lẹ fẹ́?
Kò sí ní tí mo fẹ́ ju pé èmi àti ìyá Fatima àtijọ́ sọ̀rọ̀ níta ká tó wọlé, tó sọ pé bí ń ṣe take care ọmọ lòun fẹ́, tí n bá ti ṣèwé pé kò ní happen mọ́. Mo sì sọ fún un pé ó ti happen bẹ́ẹ̀, ó ti pẹ́, torí àti ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ báyìí, a kú lọ lé wọn tá a lọ tí wọ́n bá wa treat ẹ̀ ńlé, tí mo lọ tọ́jú Fatima, tá a jọ lọ sí hospital time tọ́rọ̀ ṣẹlẹ̀, wípé òun fẹ́ kí.
Pé ẹ ti jọ sọ kẹ wá ṣèwé.
Àtijọ́ lọ lé tẹ́lẹ̀ láti yanjú rẹ̀ ńlé wọn tẹ́lẹ̀.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn.
Kó tó di pé èdè àìyedè kékeré kan wá wáyé láàrin mi àti ẹ̀ ní ìjẹta. Kó tó di pé
Ṣé nítorí èdè àìyedè náà fi wá bí?
Bẹ́ẹ̀ ni.
Èèyàn tó bá ti ṣe ohun ìtùfù náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kì í kíyèsí ẹ̀kúlé. Ẹni tó bá ti ohun ìtùfù náà ni ó máa kíyèsí ẹ̀kúlé. Ọdún mẹ́ kódà tí bèè láyè fọ́n fèrè, ẹ bá tún dọ́gbọ́n parí ẹ̀ ní bẹ́ẹ̀ ṣe ń parí ẹ̀ lábẹ́lẹ̀ ọ̀hún. Stamp kan ni wọ́n ti stamp, ẹ ti stamp ẹ̀ mọ́ra yín la. Kò sẹ́ni tó lè, kò sí júbítà kan tó lè sí stamp yẹn kúrò lára yín. Tálíkì àwọn èdè ó ti wà lákọ́lẹ̀ pé ẹ̀gún abọ́ ẹ̀gún orí ọmọ yín. Tẹ́ bá sọ pé ẹ wá jọ ń sọ lábẹ́lẹ̀ ẹ̀ rí akínní kan, ọ̀dọ̀ tiwa kọ́, kò sí mí kí ni tiwa ń bẹ̀. Tẹ́ bá dé ibi tó yẹ kẹ́ ẹ lọ, ẹjọ́ lọ tí ìyá Fatima sọ, "Ah, ẹ bá ń fọkọ mi lẹ̀ o, ẹ bá ń fi lẹ̀ o, kò ní í ṣe bẹ́ẹ̀ mọ́ o." Tó bá ti sọ pé kó máa lọ, èwo ń tíá, èwo ń tíá.
Àgbà má ṣe túká. Kọ́kọ́rọ́ alátẹ. Owó tàtẹ́ ní wọn kì í máa yí ara wọn.
Kí ló kọ yín lẹ́ẹ̀kan sí?
Mohammed.
Mohammed. Ah.
Nílé kan. Kọ́kọ́rọ́ alátẹ. Ìgbà tá pàdé la fìfẹ́ gbéra wá sílé.
Ní ìtì tiwa tá wà ní àyín, àwa ò ní agreement kankan táwa ọba àyín ṣe o. Wọ́n máa kó yín lọ kẹ́ ẹ lọ ṣe agreement bí tẹ́ bá ti fẹ́ ṣe agreement. Kẹ́ ẹ lọ sọ̀rọ̀ níbi tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀. Pẹ́ ní tí wọ́n bá sọ ń bẹ̀ tiwọn náà ni ilé ẹjọ́ nu o, kì í ṣe tọ̀dọ̀ tí a o. Ní àfọlọ́hún sí yín, ẹ máa dìde fúnra yín. Àfọlọ́hún sí yín, Ọlọ́run jẹ́ dẹ́wọ̀n láyọ̀. Àfọlọ́hún sí yín. Ee, àfọlọ́hún sí yín. Ó àfọlọ́hún sí yín, àfọlọ́hún sí yín o, àfọlọ́hún sí yín ee, Ọlọ́run jẹ́ dẹ́wọ̀n láyọ̀. Àfọlọ́hún sí yín, àfọlọ́hún. Ah, ó mà ṣe o, ìjó kọ́ máa jó lágodi. Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.